Ẹ kú déédéé ìwòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ah, mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa conversation kan tí mo bá èèyàn kan ní ni. Nípa pé kíyàn máa jogún ọ̀tá ọlọ́tà. Mo wá sọ fún un, mo nítorí pé òun báyàn jà ń sìn yín, ó sọ pé mo fẹ́ bá wọn jà. I'm not going to do that. I've done it in the past, tí mo wá rí i pé ìwọ gangan ló jẹ̀bi or ẹni tó fẹjọ́ èèyàn sùn mí. So at this stage of my life, I'm not going to inherit anybody's enemies, not even my dad, not even my mom, not even my husband, not even my friends, my children, my co-workers. Nǹkan tó bá sọ fún mi, mo gbọ́ ni, but mi ì gbà until tí n bá gbọ́ lẹ́nu onítọ̀hún yẹn. And ó bí onítọ̀hún yẹn nínú, but it's the reality of life. A ní láti máa jogún ọ̀tá ọlọ́tà, torí mo rántí ìgbà kan, kọ́lọ́un fọ́run kẹ́ bàbá mi, ó ní tóun bá kú, òun fẹ́ àwọn kankan ní àwọn òun ò fẹ́ káwọn kan wá síbi tòkú òun. Wọ́n á ní bàbá mi, Ọlọ́run á lọ rẹ̀ mí, but tẹ bá ti kú, ẹ fẹ́ ẹ mọ ẹni tó fẹ́ wà àbẹ́ni tó wà mọ́. Wọ́n wá rẹ́rìn, wọn ní tòótọ́ ni. Ẹ má jẹ́ ká máa jogún ọ̀tá ọlọ́tà ní state tá wà yìí. I'm not going to be enemy of anybody because of you. No way, I'm not going to, because tí ẹ bá wá parí ìjà yín kọ́, níbo ni mo fẹ́ fojú sí? Then ìwọ tó ń sọ̀rọ̀ fún mi pé kí n máa bẹ́ẹ̀ bẹ́yàn kan jà, tó bá yẹ pé kì í ṣe pé we are related, ìwọ gangan mo lè má máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ because ìwọ ẹ̀ ò dáa. So ẹni tí ìwọ ẹ̀ ò dá ń sìn, tó yẹ kó mo kàn tolerate torí pé bóyá we are related, wàá tún wá ní audacity láti máa sọ fún mi pé kí n bẹ́ẹ̀ béèyàn kan jà tó ń ṣẹ̀ mí. No way, I'm not going to do that. I don't care if you are angry or you are not about what I said to you. I'm not going to fight anybody because of you. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Tí wọ́n pẹ́ Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ẹjọ́ ẹlẹ́jọ́ tẹ́lòmíì máa ń rò fọlọ́run ọ̀tọ́ máa ń gbé káàkiri, ó yẹ kọ́lọ́run máa fi jẹ wọ́n níyà. But bí ọ̀rọ̀ kan tí mo gbọ́, tí o bá ń ṣe dáadáa, tó ń ṣe dáadáa, tó yẹ pé gbogbo nǹkan tó ń ṣe ó wá láti ọ̀dọ̀ Ọlọ́run, táwọn èèyàn bá ń ṣépè fún ẹ, àdúrà lọ́lọ́run máa tán ẹ̀ sí. But tó bá ń ṣe burúkú, tó ń ṣe burúkú, tó ń ṣe burúkú, táwọn èèyàn ń ṣàdúrà fún ẹ, ó máa gbà á ní, because karma nílé ayé yìí. Whatever you put out there will come back to you. So ẹ jẹ́ ká jáwọ́ láti máa jogún ọ̀tá ọlọ́ta. They've done it to me before. Mo wá wò pé tó yẹ pé o mọ nǹkan tí onítọ̀hún yẹn ti sọ nípa ẹ̀ fún mi ni, kò yẹ kí n máa kí ẹ mọ́. But I wasn't raised that way, because nǹkan kan wà pé kọ́ raise yàn, upbringing, nǹkan kan tún wà pé kíyàn tún raise ara ẹ̀. Ẹlòmíì wọn ò lẹ́kọ̀ọ́, wọn ò gbẹ̀kọ́, wọn kọ́ wọn, wọn ò gbẹ̀kọ́. Ẹlòmíì wọn ò dẹ̀ kọ́ wọn, ò gbẹ̀kọ́. But nǹkan tí mo mọ̀ ni pé especially older folks àti ẹ̀gbọ́n àwọn ọmọ kéékèèké nísìn, but when you are in your 40s, òun ṣọmọdé mọ́, 50, 60s and above, ẹ má máa jogún ọ̀tá ọlọ́tà torí pé wọ́n sọ̀rọ̀ lágbájá fún yín, ẹ wá rónítọ̀hún, ẹ̀ ní fẹ́ kí ẹ mọ̀ bóyá arọ́ ló pa fún yín àbó òótọ́ ló sọ fún yín. Ìjọ tí ẹ bá wá bónítọ̀hún yẹn jà tó rojọ́ fún yín, lè wá máa lọ máa rán sọ́dọ̀ ẹni onítọ́ rojọ́ ẹ̀ fún yín pé, ah, ẹ bá ti máa ṣe é. Ọlọ́run má yẹ ká kábàámọ̀ nǹkan míì tá à ń ṣe. Ọlọ́run má yẹ kó Ọlọ́run fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ jẹ wá níyà. It's just an advice for all of us. Ẹ jáwọ́ nínú pé kẹ́ máa gbọ́rọ̀ lọ́rọ̀, kẹ́ máa fi hùwà sí ẹlòmíì. Kò sí nǹkan tó kàn yín pẹ̀lú jẹ́ ẹlòmíì tẹ́ ẹ bá lè bá wọn dá sí i, because tèmi ni pé if they treat you while I'm there, tábà ń bára wa sọ̀rọ̀, mo lè má lè dá sí i, but ìyẹn ò sọ pé mo like nǹkan tó ṣe fún yín or tó ṣe fún ẹ. But tí n bá ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, I don't care who that person is. Tó bá yẹ treat, I will say something, I will defend you, because boomerang ní ilé ayé yìí.
Tí mi bá dá sí, ó máa ṣe fèmí náà. Pàṣán tá fi nà ìyálé ni wọ́n hang ẹ̀ ni, wọ́n hang ẹ̀ síbẹ̀ permanently ni wọ́n máa fi nà ìyàwó ni. Ànígbà míì a máa máa gbàdúrà, a máa máa gbàdúrà, a máa máa gbàdúrà pé k'Ọlọ́run gbàdúrà wa. But ìkà kéékèèké òun ló máa ń di ńlá. Ẹ jáwọ́ nínú ìkà ṣíṣe. Ọ̀rọ̀ tó bá kàn yín, tó bá kan anybody, tẹ́ bá lè sòótọ́ nípa ẹ̀, ẹ gbẹ́nu dákẹ́. Ẹ má dẹ̀ fi ṣe ìwà wò sí ẹni tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ fún yín. Kò show maturity, ó show pettiness of that person. Àwọn tó bá ń ṣe, you see them, they are immature. Immaturity ò dẹ̀ kọ́, maturity kò kan ọjọ́ orí o, because some people are stuck. They are growing older, but they are not growing up. Ọlọ́run ò ní mú wa o, but ẹ má máa jẹ́ kán sọ̀rọ̀ èèyàn láì dá fún wa, ká wá rónítàn, ká máa ṣe gbọ́nkú gbọ́nkú sí wọn. Sometimes we even know that ẹni tó rojọ́ fún wa yẹn oníkòbókòbó ni, but torí pé ìfẹ́ ta ní sí, a máa máa follow the Jones àbá ló ṣe ń sọ. Ẹ jáwọ́ nínú ẹ̀. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ò fẹ́ kà. À ń gbogbo nǹkan tá à ń ṣe, Ọlọ́run rí wa, Ọlọ́run rí gbogbo. Ọlọ́run má fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ jẹ wá níyà. Ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ o. Peace out. Ire o.